Okay, so this video is for my colleagues in the Yoruba industry. We all heard what happened.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
But see, Asake, I always say one thing. I really don't care if she doesn't like me or she likes me. It doesn't define me, right? I'm angry with her for this rubbish she's doing because I just feel she's putting people under unnecessary distractions and, you know.
Distress.
Do you understand distress? Thank you. But on deep down in my heart, I really don't even hate her, right? But she has the right to hate me if she wants to. But my own problem is, yé máa parọ́. You know, you can, yes, if something bad happens and, you know, to my enemy and you want to talk about it, mock me with it, but let it be a true story. Like, don't come up with crazy stories that are not real and not true just to stress people up. It doesn't make any sense at all.
Because you're not bitter. You're not a bitter person.
Why do I have to be bitter when I'm blessed, my darling? How can you ask me to be bitter?
Kemi
I have been through every stage in my life. Kò sí, okay, kí lóbìnrin ń ṣe, ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, ẹ sọ nǹkan kan tí obìnrin achieve nílé ayé tí mi ti ṣe rí.
Exactly.
Ìyábọ̀, ó dà pé Ìyábọ̀, ó wo nǹkan kan tí mo sọ lórí show tí mo ṣe, I think bíi 3 days ago. I said something about you and àwọn colleagues ẹ. Let me tell you, táwọn èèyàn bá ń wá attention ẹ, there are two ways they will get to you. Number one, tó bá bá ẹ, tó bá wá ẹ with pé kán fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ, pé kò lè rí wọn, tó wọn bá ráyè tó fún wọn ní chance easily bẹ́ẹ̀ yẹn, they will come in the other way round, wọ́n á wá gbé ogun tiẹ̀. So don't be surprised about that. Number two, tó fi rí èèyàn tó bá ti dàgbà, tó bá wà bitter láyé ẹ̀, ó fail ní kékeré, ó wá rí pé kó tó wà ní kékeré.
Yeah. It's a failure.
Let me tell you,
Ẹ̀gbọ́n, like,
mo máa advice àwọn kékeré gan pé look,
I am too blessed. It's only an ungrateful soul ló máa wà bittered. Because there's one thing in this life that we all have to understand. It's so short. It's very, very short. Very, very short. We're all going to go away one day. And that can never be changed. So for me, I see beyond the now. There's nothing in this world. Everything is vanity. Every single thing is vanity. But there's one thing that when you have it and you complain, then you are ungrateful. And that's health. Health is wealth. If you are healthy, you have energy, you have the strength. My brother, I have visited over 20 something homes in Nigeria that takes care of kids with disabilities. And I am telling you that if you go, just go to Modupeko or go to Heart of Gold. And those are the popular ones in Lagos. Go to the Bethsaida, the School of the Blind. You will appreciate every single day that you wake up.
You wake up, you know
I have no reason whatsoever to be bittered. How? My story is a testimony of God's grace. Kò kí n ṣe mímọ̀ ṣe mi, mímọ̀ ṣe Ọlọ́run ni. I swear down, there is nobody that jọ ní issues that pé mo lè sọ pé mo wà bittered about, no. But yes, tó bá defame mi, tínú bá bí mi, I'll ask the Lord to take its course. Do you understand? Because if I don't do that, it's not going to stop. But pé kí n wà bittered, why? Ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní sọ.
I was born into a very successful home. At a young age, I got married, had my two children. And I had to raise them all by myself. And I just didn't raise, I didn't raise two children, Uncle.
I said that
I raised a lot of children, but the ones that were permanent with me for so many years were seven or eight of them. Single-handedly raised them, working there. People see me that, oh, Iyabo is a workaholic. I don't have a choice. I have to work. I have cousins, I have nephews, I have niece, I have brother, I have aunties, I have uncles. I'm the last born of my mom's family, of my mom and my dad, but I am the breadwinner. I have to work. Do you understand now? So, and it's God's grace that I sit here today and I'm able to raise my children successfully.
I said that in my show.
Tí bá ní mi ò ṣiṣẹ́ mọ́ lénìí, kí n kàn jókòó, kí n máa gba oúnjẹ lọ́wọ́ àwọn ọmọ mi jẹ, ebi ò tún ní pa mí. Wọ́n capable, wọ́n tó tán. So oore wo ni mo tún fẹ́ wá lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ò ṣe fún mi? Mo lórúkọ, mo lówó, mo lálàáfíà, àwọn ọmọ mi ṣoríire. I have no reason to be. Kí ni mo fẹ́ wà bitter fún? Á jẹ́ pé mi ìmoore. Tí bá fi lè sọ pé mo fẹ́ wà bitter, dẹ́ mi ìmoore nìyẹn o. Mi ìmoore.
Bá sọ pé Ọlọ́run ò ṣe tó.
Ah, Ọlọ́run tún wá ṣe.
Ọlọ́run kò ṣe tó.
Ọlọ́run wá tún fún mi nífẹ̀ẹ́. So kí ni mo wá ń wá? I don't have no, there's nothing in, kò sí nǹkan tóbìnrin ṣe ní ayé tí mi ti ṣe. Obìnrin fọ́kọ, mo ti bá wọn fọ́kọ. Obìnrin bímọ, mo ti bá wọn bímọ. Obìnrin ṣoríire, mo ti bá wọn ṣoríire. Obìnrin ṣiṣẹ́, mo ti bá wọn ṣiṣẹ́. Obìnrin kó, obìnrin ralé, mo ti bá wọn ralé. Obìnrin ra mọ́tò, mo ti bá wọn ra mọ́tò, mo ti ra mọ́tò fún yàn.
Hallelujah.
So ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́, kí ni tí bá sùn lẹ́ni tí mi jí mọ́, Ọlọ́run ti ṣe nínú ayé mi, torí mo sì bímọ.
Hallelujah.
Ẹni tó bá ti bímọ, bó bá lọ lọ́la, òkú ẹ̀ kúrò lóko ọ̀fọ̀. Táwọn ọmọ ẹ̀ tó wá ṣoríire lójú ẹ̀mí èmi náà sì máa ti mo sì máa dúró sílé ayé, mo yè máa rí àwọn ọmọ ọmọ mi sójú.
Kò tẹ̀ tí ìyá rẹ̀.
Yeah. Tí ìyá.
Uncle, I have no reason to be bittered. Honestly, no, there's no reason at all for me to be bittered. Mo kàn jó ní fùfú èèyàn. Mo jó ní fùfú èèyàn tí Àṣàkẹ́ mọ̀, tó ṣà mọ̀, which I am working on. Kò sí bí èèyàn ṣe lè dá tó, ó máa níbì kan tó máa kù sí. Mo dẹ̀ jẹ́yàn kan láti lẹ̀ mí, mi ò like cheating. Mi ò like cheating rárá láti ilẹ̀, látọjọ́ tó ti bí mi nínú ilé mi tí mo dàgbà sí o, látọ̀dọ̀ ẹbí ìyá ni o, ẹbí bàbá ni o, industry Yorùbá ni o, wọ́n mọ̀ pé èmi ò like cheating. Èmi kọ́ ni mo ẹ lọ́wọ́ gbogbo ìjà tí mo máa ń jà, most of it ìjà oníjà ni máa ń jà, mi ń jàjà ara mi. Mi kò like cheating, which might be a bad thing. Probably that's why I'm always in the news sometimes, because tí mi bá dá sọ̀rọ̀ tí kò kí ń sọ̀rọ̀ mi, I probably won't be having all these enemies I'm having today. But bọ́lá ṣe dá olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. I cannot blame myself for the way God created me, can I? I can't. I'm not capping o. Mo ò lè ka èèyàn tí mo ti rán lọ léwe. Mi ì lè ka èèyàn tí mo ti ṣoore. Mi ì lè ka èèyàn tí mo ti ṣí ṣọ́ọ̀bù fún. Mi ì lè ka oore, mi ì dẹ̀ fẹ́ kà. Nítorí pé afúnimáwo bẹ̀ ní Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ló dá mi. Ohun tí mò ń ṣe yìí ni mo wálé ayé wa ṣe o. Torí ẹ, sometimes I see things going. Normally, gbogbo bí ẹ hardship economy máa ti jáde, mi náà ti sọ̀rọ̀ àti ṣe. But because everything I come out to say or do, they think there's a motive to it. So mo dẹ̀ fira mi lẹ̀ pé wò Ìyábọ̀, leave these people alone. Máa jayé orí ẹ lọ. Concentrate on what you are doing. Focus on you and be good.
Tó bá tó ṣe dá sí yẹn nísìnyí o, wọ́n yìí máa tún pariwo, Ìyábọ̀ ó dá sí.
But ṣe mọ̀, the problem I have with a lot of people tí mo dẹ̀ know is that They don't like the audacity. And I cannot help you with that because I have got that audacity. You can't pull me down. It's not possible. You didn't create me. You didn't make me. So how can you pull me down?
Not possible. Ẹni tí ò make ẹ ò lè break ẹ.
You can't. It's not possible. Ọjọ́ tí bá try láti ṣe nǹkan kan fún interior motive àbí bóyá fún ìdí kan láti benefit èmi personally, maybe my pocket or my, then you can probably have that chance. And I'm very stubborn, mo ní coconut head. If I see the truth, I don't care if 99 people don't see that truth. I'm going with the 1% that sees that truth. So you will drag me forever. And that's what they don't like. They want me to succumb and run into my closet and hide there and pretend like, but I am not doing it. If I'm keeping quiet and moving on, Uncle, I'm not doing it because I, like, mo send one about to 1 billion. I'm only just keeping quiet now because my kids are there, my man is there, friends are there, people, okay, my fans and loved ones are there. And sometimes I don't like when I see my fans going from one this thing, fighting my battle up and down. Ọmọ èmi kọ́ mo máa ń rẹ́rìn-ín, máa jókòó sí gbọdọ̀ máa kọ́ máa rẹ́rìn pé àwọn fans mi gan wọ́n yá wẹ̀rẹ̀ o. You understand? So, ìgbà míì that thing just makes me like, okay, let me chill. But honestly, I have no wrong motive for anything I do. Kò sí anybody tí mo jà fún rí àbí tí mo jáde fún rí àbí tí mo tan mọ́ àbí tó tan mọ́ mi. So bọ́lá ṣe dé mi. Yàtọ̀, gbogbo aláyàtọ̀. Àwọn míì máa ní ẹ, this your colleague. I'm not that colleague. That's why our life is not the same. Ìgbà tèmi marry ó yàtọ̀, ìgbà tó bí mi ó yàtọ̀, ọmọ tọ́jọ́ bí papọ̀, ìbejì tó bí kan papọ̀, wọ́n máa ṣì ní one or two things tó máa fi yàtọ̀. If not in looks, it will be in character, it will be in something.
Your values are different. Because different.
But yes, Values are different. So I cannot change who I am. I can't. And But pé mi wà mí ilé Ọlọ́run ṣe rí joy tó wà nínú mi, ó ti pọ̀ ju kí n máa ní pé mo fẹ́ máa wà bitter.
That would be very possible.
I don't know why sometimes mo máa ń bínú, mo nínú fùfú, but tí bá ti bínú yẹn, ìgbà mi mo máa yarí, máa kọrin mọ́lẹ̀ pé inú yìí mo fẹ́ bí délẹ̀. But honestly, Asake ò mọ̀ now. Do you understand?
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.